Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sétí gbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí gbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn ti ṣetán láti ṣe àgbéyẹ̀wò ìlànà àṣà lẹ́yìn ọdún 37. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, Jonathan, ló ti sọ di mímọ̀ pé ohun tí ó wáyé ní ìpínlẹ̀ Rivers ni ó ti mú ìpalára bá orílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn àgbààgbà kan ní apá ibìkan lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti rọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti fi ọwọ́ òsì júwe ilé fún Nyesom Wike. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ti rí ọwọ́ tó àwọn afurasí méjì tí wọ́n lọ ń wú òkú ọmọ ènìyàn tí wọ́n sì ń ta ẹ̀yà ara wọn. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèèrè, ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà Donald Trump ló ti ń pè fún àforíjì láti ọwọ́ gómìnà kan lórí ọ̀rọ̀ èyí tí ó sọ. Lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù tẹ́lẹ̀ rí fún orílẹ̀-èdè Nàìjíríà Onazi ni ó ti rọ ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles láti kọjú àfojúsùn wọn síbi ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Zimbabwe. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà nípasẹ̀ ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ àṣà àti ohun ìṣẹ̀ǹbáyé tó fi mọ́ ètò ọrọ̀ ajé àtinúdá, Hannatu Musawa, ni ó ti sọ di mímọ̀ pé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti wà ní ìpele àṣekágbá láti ṣe àgbéyẹ̀wò sí ohun tó ní ṣe pẹ̀lú ìlànà àṣà lórílẹ̀-èdè Nàìjíríà. Alákòóso ló sọ eléyìí di mímọ̀ nínú àtẹ̀jáde tó fi léde lọ́jọ́ Ẹtì Friday àná láti ìlú Àbújá wípé ìgbésẹ̀ yìí ló fẹ́ wáyé lẹ́yìn ọdún 37 tí wọ́n ti ṣe àgbéyẹ̀wò ìgbésẹ̀ yìí gbẹ̀yìn. Musawa wá sọ ọ́ di mímọ̀ pé àwọn ti ń nawọ́ ìbáṣepọ̀ tó dánmọ́rán sí àwọn àjọ méjì kan gẹ́gẹ́ bí wọ́n ṣe dá lórí àṣà àti ìṣe. Gẹ́gẹ́ bó ti ṣe wá sọ ọ́ di mímọ̀ pé ọdún 1988 ni wọ́n ti ṣe àgbéyẹ̀wò yìí gbẹ̀yìn, èyí tí ó sì ṣe pàtàkì lásìkò yìí láti ṣe àgbéyẹ̀wò náà fún ọjọ́ iwájú àṣà àti ìṣe lórílẹ̀‐èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ó ti ṣe wá sọ ọ́ di mímọ̀ wípé àṣeyọrí gbogbo àwọn nǹkan wọ̀nyí ìpele àṣekágbá ni àwọn ṣe àṣeyọrí rẹ̀ ní ọdún tí ó kọjá nínú oṣù kejìlá. Gẹ́gẹ́ bó ṣe wá sọ di mímọ̀ sí iwájú pé ó ti wá tó àsìkò báyìí láti máa gbé àwọn ìgbésẹ̀ náà yẹ̀wò láti ìsìn lọ. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà Goodluck Jonathan ni ó ti sọ di mímọ̀ wípé bí wọ́n ṣe yọ ẹni tí ń ṣe gómìnà ìpínlẹ̀ Rivers, ìyẹn Fubara, kúrò ní ipò ni ó ti mú àbùkù bá orílẹ̀‐èdè Nàìjíríà. Ó sọ eléyìí di mímọ̀ lásìkò tó ń sọ̀rọ̀ níbi ìpàdé kan ní ìlú Àbújá. Onírúfẹ́ ìgbésẹ̀ yìí àti àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ nípa ti ọ̀rọ̀ yìí ní ìpínlẹ̀ Rivers ni ó ti fẹ́ ojú orílẹ̀‐èdè Nàìjíríà sí ojú àwọn orílẹ̀-èdè àgbáńlá ayé. Jonathan wá sọ di mímọ̀ nígbà tí ó fi èròǹgbà rẹ̀ hàn nípa ti ohun tó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Rivers. Ó ní pẹ̀lú bí gbogbo àwọn nǹkan wọ̀nyí ṣe ń ṣẹlẹ̀, ó ti ń fa ariwo wá sí orílẹ̀-èdè Nàìjíríà tí ó sì ti ń mú àbùkù bá orílẹ̀-èdè Nàìjíríà láti ọ̀dọ̀ àwọn orílẹ̀-èdè mìíràn. Jonathan wá sọ di mímọ̀ wípé ìgbésẹ̀ pàjáwìrì náà òun ni ó jẹ́ èyí tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu mọ ìdí pàtàkì èyí tí ó fi gbé ìgbésẹ̀ náà, ó sì dàbí ohun ìdúkokò sí ìṣèjọba àwarawa ní orílẹ̀-èdè Nàìjíríà. Jonathan wá sọ di mímọ̀ wípé tí irúfẹ́ nǹkan báyìí, nǹkan wọ̀nyí bá ṣe pàtàkì fún ìpè àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, òun yóò rọ̀ àwọn tí ọ̀rọ̀ náà kàn ní ìpínlẹ̀ Rivers láti tètè gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n kí wọ́n sì ṣe àtúnṣe. Àwọn àgbààgbà ẹgbẹ́ ní ìlú Ìpínlẹ̀ Rivers, Anabsara Igbe, ọ̀kan lára wọn ni ó ti ké sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti fi ọwọ́ òsì júwe ilé fún ẹni tí ń ṣe alákòóso fún olúùlú lẹ́wà Àbújá, ìyẹn Nyesom Wike, látàrí pé òun náà kó ipa tó pọ̀ nípa ti àwọn ohun tí ó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Rivers. Wọ́n rọ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní pé kó ṣe bí ó ṣe ṣe fún gómìnà Siminalayi Fubara àti igbákejì rẹ̀ Ngozi Odu, bó ṣe ní kí wọ́n lọ rọ́kúnlé fún oṣù 6. Àwọn àgbà ìpínlẹ̀ Rivers yìí ni wọ́n sọ di mọ̀ pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni kò ní òye tó nípa ti ipò agbára ní orílẹ̀-èdè Nàìjíríà láti lè yọ ààrẹ àbí gómìnà tí wọ́n dìbò yàn ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀, ó wá sọ di mímọ̀ pé kí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu náà gbérúfẹ́ ìgbésẹ̀ yìí fún alákòóso olúùlú lẹ́wà Nyesom Wike, torí òun náà kó ipa tó pọ̀ nípa ti làásìgbò ètò òṣèlú tó ń wáyé ní ìpínlẹ̀ Rivers. Bí ẹ kò bá gbàgbé, láàrin ọ̀sẹ̀ yìí ni Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kéde rẹ̀ wípé ìpè pàjáwìrì yóò máa wáyé ní ìpínlẹ̀ Rivers, níbi tí wọ́n ti dá gómìnà Fubara lọ́wọ́ kọ́ fún oṣù 6 ọ̀tọ̀ọ̀tọ̀. Sarah Igbe ni ó ti wá fi ẹ̀sùn kan Nyesom Wike ní pé òun náà ó yẹ kí ó lọ rọ́kúnlé bíi ti gómìnà ìpínlẹ̀ Rivers lẹ́yìn tí ó kópa níbi ibi làásìgbò náà. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ pé kí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kí wọ́n ṣe àtúnṣe. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ti rí ọwọ́ tó àwọn afurasí méjì látàrí bí wọ́n ṣe lọ wú òkú àwọn ọmọ ènìyàn tí wọ́n sì ń ta ẹ̀yà ara wọn. Ẹni tí ń ṣe alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́, Adéwálé Òsífẹ̀sọ̀, ló sọ eléyìí di mímọ̀ fún àwọn oníròyìn lọ́jọ́ Ẹtì Friday àná ní ìlú Àbújá. Ó sọ di mímọ̀ pé ọwọ́ bá àwọn afurasí náà látàrí bí àwọn ṣe gbọ́ bí wọ́n ṣe ń hùwà sí ní àwọn agbègbè kan ní ìlú Ìbàdàn. Òsífẹ̀sọ̀ wá sọ di mímọ̀ sí iwájú wípé iṣẹ́ tí àwọn gùn lé ní ọwọ́ fi ba àwọn ará bí yìí tí wọ́n gbé ní agbègbè kan ní ìlú Ìbàdàn. Wọ́n sọ di mímọ̀ pé lásìkò tí ọwọ́ bá wọ́n ní àwọn ará bí yìí jẹ́wọ́ tí àwọn sì ká àwọn egungun àti àwọn nǹkan mìíràn tí òkú mọ́ wọn lọ́wọ́. Gẹ́gẹ́ bí wọ́n ṣe jẹ́wọ́ wípé àwọn òkú wọ̀nyí ni àwọn lọ wú níbi ìtẹ́ òkú kan tí ó wà ní ìjọba ìbílẹ̀ Ìjẹ̀bú North Local Government ní ìpínlẹ̀ Ògùn. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ pé àwọn afurasí yìí ni wọ́n mú àwọn lọ síbi tí wọ́n ti máa ń ṣiṣẹ́ láabi yìí kí ọwọ́ tó bá wọ́n. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ wípé ẹni tí ń ṣe alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà, Johnson Adémọ́lá, ni ó ti wá rọ àwọn ènìyàn tí wọ́n ń gbé ní agbègbè ibi tí wọ́n máa ń sin òkú sí láti wà ní ojúfò lórí ọ̀rọ̀ àwọn afurasí wọ̀nyí tí wọ́n wá wú òkú àti ẹ̀yà ara wọn láti lọ tà fún àwọn tí ń fi ṣe ètùtù ọlà. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèèrè, ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà Donald Trump ló ti ń pè fún ìpè tí ó ní ṣe pẹ̀lú àforíjì láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe gómìnà ti ìlú Maine, Janet Mills, látàrí ọ̀rọ̀ kan èyí tí ó sọ wípé kí àwọn ọkùnrin máa kópa níbi eré ìdíje ti àwọn obìnrin Maine. Ẹni tí ó jẹ́ ọ̀kan gbòógì ló fi ẹ̀sùn kan ààrẹ Donald Trump wípé ó ti tàpá sí àwọn òfin orílẹ̀-èdè náà látàrí bó ṣe ń ṣe ìwà ìṣekúṣẹyẹ láàrin ọkùnrin àti obìnrin, wípé kí wọ́n má kópa níbi ètò ìdárayá ti àwọn ilé ẹ̀kọ́ lọ́lọ́kọ̀ òjọ̀kan. Bí ẹ kò bá gbàgbé, nínú oṣù kejì ọdún tá a wà yìí ní Donald Trump bu ọwọ́ lu àbádòfin náà láti di òfin wípé àwọn obìnrin nìkan ni yóò máa kópa níbi ètò àwọn eré ìdárayá ti àwọn obìnrin. Eléyìí ló wá mú kí ẹni tí ń ṣe gómìnà yìí bu ẹnu àtẹ́ lu Donald Trump ní pé eléyìí tó ṣe ó kù díẹ̀ káàtó, níbi tí ẹni tí wọ́n ṣe Donald Trump ti wá kan lu agbami ètò ọ̀rọ̀ yìí ni ó ti sọ di mímọ̀ fún ẹni tí ń ṣe gómìnà Maine yìí wípé ó yẹ kó tọrọ àforíjì lọ́wọ́ òun látàrí ọ̀rọ̀ èyí tí ó sọ yìí, ní pé kò yẹ kí ó sọ irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ ní àsìkò yìí. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù tẹ́lẹ̀ rí fún orílẹ̀-èdè Nàìjíríà, Ọ̀gbẹ́ni Ohanaeze Onazi ni ó ti rọ ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles láti kọjú àfojúsùn wọn síbi ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Zimbabwe tí yóò máa wáyé lọ́jọ́ Ìṣẹ́gun. Onazi, ẹni tí ó kọ́kọ́ gbóríyìn fún àwọn agbábọ́ọ̀lù wọ̀nyí látàrí bí wọ́n ṣe ṣe àṣeyọrí nígbà tí wọ́n kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Rwanda lọ́jọ́ Ẹtì Friday àná. Ó wá sọ di mímọ̀ wípé pẹ̀lú ẹ̀mí àṣeyọrí yìí náà ni kí wọ́n gbé lọ síbi ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Rwanda. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀, ó wá sọ di mímọ̀ pé eléyìí ó ti fi dájú wípé ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n lè pèrègede fún ìdíje ife ẹ̀yẹ àgbáyé ti ọdún 2026. Eric Chelle àti ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ni wọ́n yóò máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù Zimbabwe níbi ìfẹsẹ̀wọnsẹ̀ tó kàn ní pápá ìṣeré Godswill Akpabio ní ìlú Uyo lọ́jọ́ Ìṣẹ́gun. Bí yóò ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kàn ní amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ayé ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí etí gbọ̀nyìn. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
Ìlú Ẹ̀gbá máa bí títì, bàbá gbàgede mọ́ máa sílé àwòṣe fìlà dámẹ́nu nù. Ṣèbórí tó bá máa dáde inú agogo dẹni gbọ̀rùn, tó bá máa lè jìgbà lẹ̀kẹ̀ inú agogo dẹni gbé. Orí tó bá máa kọ́lé alárinrin kò ní kọ́lé ẹ̀bẹ̀rẹ̀ wọ̀ bíi tèkùtì. Alihamudulilayi ní bàbá gbàgede mọ̀ ń ṣe o. Alhaji Sabur Adébáyọ̀ Aláwìyé, ọmọ bàbá tíṣà lábẹ́òkúta, tí gbogbo yín mọ̀ sí bàbá gbàgede ìmọ̀, aláṣẹ àtolùdarí iléeṣẹ́ BGI TV, wípé gbogbo ènìyàn síbi ayẹyẹ ìṣílẹ̀ tuntun wọn tí yóò wáyé ní ọjọ́ 29 oṣù kẹrin ọdún 2025, ọjọ́ Sátidé àbámẹ́ta ní o, Saturday 19th April of 2025, níbi tí àwọn ọ̀tọ̀kùlúùlú lóríṣiríṣi yóò ti wà níkàlẹ̀ títí kó àwọn ọba aládé gbogbo. Aṣọ àǹkárá wà nílẹ̀ fún títà fún gbogbo ẹ̀yin olólùfẹ́ bàbá gbàgede ìmọ̀ pátápátá. Ra àǹkárá kan tún gbẹ̀bùn. Àǹkárá ọ̀pá 6, ₦6,000, ọ̀pá 4, ₦4,000. Ayẹyẹ ìṣílẹ̀ yìí yóò máa wáyé ní ilé tuntun bàbá gbàgede ìmọ̀ villa tó wà ní kípẹ́ ìdí òrì, iléeṣẹ́ àwọ̀ Abẹ́òkúta. Ayẹyẹ á ti bẹ̀rẹ̀ látago 10 òwúrọ̀. Ibi tá a ti jẹ, tá a yòó, tá a mu, tá a tún dì lọ́lé. April 19 ní o, April 19, 2025 ní bàbá gbàgede ìmọ̀ òṣìlẹ̀. Wọ́n ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àbí ìbéèrè lórí aṣọ àǹkárá rírà, ẹ pè sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 08130672361, 08130672361. Bàbá gbàgede ìmọ̀ ló ń wí pé ìrí akárí o.